Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbéṣe o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jáde kẹ́ wá gbọ́ ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Emergency o, emergency alert! Fúlàní ti kó ogun wọ ilẹ̀ Yorùbá. Ṣé ẹ ti rí o? Ṣé ẹ ti rí o? Ara tí à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rèé nígbà yẹn. Gbogbo ariwo tá à ń pa nìyí nígbà yẹn o, wípé àwọn Fúlàní yìí, wọn ò láǹfààní lára. Gbogbo ariwo tá à ń pa ni pé gbogbo ọmọ Yorùbá, ẹ dira, ẹ dira, nítorí àwọn Fúlàní yìí, wọ́n lè padà wá attack Yorùbá ní anytime. Àwọn Fúlàní yìí lè padà kó ìjà wọ ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ wípé nínú gbogbo ìlú, nínú gbogbo ẹ̀yà tí tó jẹ́ pé ó wà peaceful jù, ilẹ̀ Yorùbá ni, because nígbà tí ilẹ̀ Yorùbá sì nílùú tó jẹ́ pé ìrọ̀rùn àti àlàáfíà sì wà níbẹ̀ jù. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ọ̀nà, gbogbo àrékérekè ni àwọn Fúlàní yìí ń lò láti lè rí pé àwọn wọlé Yorùbá, láti lè rí pé àwọn jẹ ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà tó bá mọ̀ ni wọ́n fi máa wọ̀ láti lè bá ilẹ̀ Yorùbá jẹ́. Ṣé ẹ dẹ̀ rí ara nǹkan tá à ń pariwo lélẹ̀ wípé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ pín orílẹ̀-èdè yìí? Ṣé mọ̀ pé gbogbo ọ̀nà là ń wá láti lè rí wípé Yorùbá gba òmìnira? Ṣùgbọ́n nígbà tí gbogbo wa tí a jáde pé ẹ jẹ́ ká dìde fún ilẹ̀ Yorùbá, àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ṣe wípé bóyá àtẹnujẹ lẹ́lòmíì ń pè, ẹlòmíì ń pè ní pé ọgbọ́n àtijẹ tiẹ̀ ni, ẹlòmíì ń pè wá ní pé à ń fẹnu ṣe kí ni, à ń fẹnu wa ẹran sábọ́ ni, pé kò sí nǹkan kan tí ó lè jáde. Ẹ wá wò ó sìn, wọ́n ti kógun wọ ilẹ̀ Yorùbá now. Fúlàní ti kó ogun wọ ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé wípé ìgbà tí protest kọ́kọ́ máa bẹ̀rẹ̀, ìyẹn ní August 1st, ṣe mọ̀ wípé àwọn Fúlàní yìí ni wọ́n kọ́kọ́ lọ ń da ilẹ̀ Ọya rú? Because nígbà tí protest yìí máa bẹ̀rẹ̀, nítorí wàhálà àwọn Fúlàní, ẹ wò ó, ní gbogbo mọ̀sí ilẹ̀ Yorùbá, wọn ò lè fi bẹ́ẹ̀ jáde, torí ọ̀pọ̀ ẹlòmíín bẹ̀rù ni o, wípé kó má di ikú tàbí kó má di wàhálà. Ẹ wá wo àwọn tí Òkè Ọya tó jáde fún protest, ẹ wo báwọn Fúlàní ṣe ń mú wọn, ẹ wo bí wọ́n ṣe ń rán wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá sọ kínní yẹn, wọ́n sọ di olè, wọ́n fi ń jalè, wọ́n fi ń ṣe a lot of things. First protest tó kọ́kọ́ máa jáde ní ilẹ̀ Yorùbá, olè lọ́ fi ajá, olè lọ́ fi ṣe. Ara tí à ń sọ nìyẹn wípé ṣé ẹ rí ìgbà tó ti wá rí pé ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ àlàáfíà, tó fi lè mú wọn tó fi ń ṣe bẹ́ẹ̀ ní Òkè Ọ̀yà, dájúdájú kí Yorùbá má sùn. Ṣùgbọ́n sì wọ́n ti wọlé Yorùbá o, wọ́n ti ń wọ ilẹ̀ Yorùbá. Ara nǹkan tá à ń pariwo nìyẹn pé ẹ jí kẹ́ má sùn, gbogbo ọmọ Yorùbá. Ṣé ẹ wá rí o? Ẹ jáde, ẹ wo àsìkò tí àti àsìkò tí gbogbo wa máa pawọ́pọ̀ láti pariwo fún òmìnira wa rè, nítorí pé àwọn Fúlàní ti dìde o. Wọ́n dẹ̀ ti ń kógun wọ ilẹ̀ Yorùbá, wọ́n ti ń kógun wọ ilẹ̀ Yorùbá o. Ṣé ẹ rí bí àpẹẹrẹ most gbogbo àwọn ìgbèríko ìgbèríko ilẹ̀ Yorùbá bíi Ọ̀yọ́, Ṣakí, ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní, wọ́n ń dàrà níbẹ̀? Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní ń dára níbẹ̀, tó dẹ̀ jẹ́ wípé kò sí ìkọ̀kọ̀ tí àwọn ìjọba rí ṣe sí, kò sí nǹkan kan tàbí tí wọ́n ń gbé ìgbésẹ̀ kankan síbi ibẹ̀ náà, ibẹ̀ ẹnu ibẹ̀ náà síbẹ̀, kò sí nǹkan kan tí ìjọba sọ pé àwọn rí ṣe pàtó lélẹ̀. Táwọn ọ̀dọ́ bá tún wá dìde pípé ẹ jẹ́ ká dìde tí wọ́n padà, àwọn ìjọba tún máa ká wọn lọ́wọ́ kò pé irọ́, wọn ò gbọ́dọ̀ jà. Ṣó dìgbà tí wọ́n bá pa wá tán lẹ́yìn? Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣó di ìgbà tí wọ́n bá pa wá tán lẹ́yìn? Ẹ wo, Fúlàní ti kógun wọlé Yorùbá o. Fúlàní ti ń kó tẹ́ pé wọ́n ti kó ogun wọlé Yorùbá. Security alert lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn o, nítorí ogun ti dé lọ́wọ́lọ́wọ́. Fúlàní ti kó ogun, wọ́n ti kó wọ inú ilẹ̀ Yorùbá, nítorí ìbẹ̀rù wípé àwọn Fúlàní ya sílẹ̀ Haúsá sá. Yàtọ̀ sí yẹn nìkan, wọ́n tún dé Àbújá, wọ́n dé Àbújá náà o, débi pé nígbà tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ protest yìí, nígbà tó kọ́kọ́ ní ọjọ́ tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ protest, a lot of things, ọ̀sẹ̀ tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ báyìí, a lot of things ni wọ́n ṣe, bíi kan já ṣọ́ọ̀bù, bíi kan wọlé Kọ́ gbé, kọ́ jí nǹkan, kọ́ jí èèyàn gbé, bíi kí wọ́n bà traffic light, kọ́ fọ́ traffic light. Still yet, ìjọba ò rí ìkọ̀kọ̀ ṣe sí. Ẹ wo ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí débi pé wọ́n tún bá dé Àbújá. Ara bẹ̀, ara line protest náà ni wọ́n ti hùwà míì tó jẹ́ wípé ní ilẹ̀ Ọya yìí náà ni wọ́n ti ń raise Russia flag. Ara line yẹn ni wọ́n ti ń raise Russia flag, èyí tó jẹ́ kí ìjọba bínú tán láti lè jẹ́ kí tó fi kó àwọn eruku síta wípé anybody ò gbọ́dọ̀ máa protest mọ́. Wọ́n make sure pé àwọn bà protest yẹn jẹ́. Síbẹ̀síbẹ̀ náà, ìyẹn ò tún wá mọ́ bẹ́ẹ̀ o. Wọ́n tún wá bá débi wípé ebi ebi ló fi ń pa gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ṣebí tí èèyàn tí bí àgbẹ̀ bá lọ sí oko ló máa lè ṣiṣẹ́. Nígbà tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ lọ sóko mọ́ sìn, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ lọ sóko, báwo ló ṣe fẹ́ ro jẹjẹ? Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó? Ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun lọ́nà àbáyọ. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ já gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. President, please, the President Tinubu should please split Nigeria. Pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe kọ́mọ́kọ́mọ́, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú máa lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lọ fún wọn ní ọwọ́ àti gbogbo àwọn tó ń fún wọn ní ọwọ́, gbogbo àwọn tó ń fún àwọn Fúlàní ní ọwọ́. Ẹ jọ, àwọn gan ó ní láti bá wọn, ó ní láti gbé wọn. Please let Jagaban split Nigeria. Enough is enough. Yes, kí ààrẹ bàbá Tinubu kí wọ́n pín orílẹ̀-èdè, kó jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé àwọn irú oúnjẹ tí wọ́n máa ń lò ni wọ́n ń gbé wọ́ fún wọn ní ọ̀hún ni? Lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ jí gírí, ẹ wò ó. Àwọn tún wá bá wa débi pé owó wọn, owó oúnjẹ, owó tiwa láti fi ń ra oúnjẹ lọ́wọ́ wọn, tó lè jẹ́ pé wọn ò gba àwọn àgbẹ̀ láàyè. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé ẹ ti di Yorùbá Nation la fẹ́? Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ah, níbo ni Fúlàní gan wà báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Àfẹ́mọ̀ ṣé àwọn ìjọba máa sọ pé àwọn ò mọ̀bi tí wọ́n wà ní? Eléyìí ga o. Ṣé àwọn ìjọba máa sọ pé àwọn ò mọ̀bi tí wọ́n wà? Because gbogbo bí wọ́n ṣe ń terrorize ìlú, tí wọ́n ń da ìlú rú, a ò rí kí ìjọba jáde wípé bóyá wọ́n gbá wọn mú àbọ̀ ṣe kọ̀kọ́. Irọ́ o, ẹjọ́ promise and fail. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá Nation òun la fẹ́. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.